Hello everyone, welcome to Toyeen Talks. Àṣàkẹ́ Show. Ẹ ṣáà mọ̀ ohun tó ń jẹ́ Àṣàkẹ́ Show. Òun ni ọ̀rẹ́ Àbíkẹ́ Jagaban Àtàtà. Àwọn méjèèjì five and six ni wọ́n ní ìdàkejì. Yeah. So òun ló jáde tó wá sọ pé Àbíkẹ́ ò ní right láti lè sọ̀rọ̀ sí Fọlá or Ìyábọ̀ Òjó nítorí kí Lizzy gan kó ṣọ́ra. Ẹ jẹ́ ká jọ gbọ́ látẹnu ẹ̀ fúnra rẹ̀. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọkọlọ́kọ ni wọ́n ń dó. Lizzy Anjorin gan kó sá fún ẹ. Yes, gbogbo ẹnu ni mo fi sọ. Kó sá fún ẹ. O lè bọ́kú ẹ sùn. Wọ́n tó lè lọ bá ẹsẹ̀ lùsùn kábíyèsí torí pé o fẹ́ spite Làfúnkì. Kí ni Làfúnkì ṣe fún ẹ? Ṣebí torí ẹjọ́ ń jà ewé sáyé ni. Yes, ìwọ tó wọ mọ́tò tó lọ bá boyfriend Bukola Jesse sùn, Arsenal bàbá oní búrẹ́dì, torí pò bá Bukky Jesse jà. Ìwọ tó mú mi ìwọ Akíngbadé tó bá sùn torí pé ìyàwó ẹ̀ gbẹ́jọ́ wá sọ́dọ̀ ẹ̀, wọ́n náà fẹ́ bá kan kó bá wọn parí ìjà. Ìwọ tó mú Gbẹ̀dú tó gbà sílé, Gbẹ̀dú bímọ mẹ́rin pẹ̀lú ìyàwó ẹ̀ náà, ẹ kọ lẹ́tà sí social services, ẹ bully gẹ̀ yẹn. Ìwọ tó bá jíbì kẹta ní ṣe tó wá sórí social media tó wá pọ̀ mọ́ tó bí lọ́mọ àlè tó ní ọkọ ẹ̀kọ́ ló lọ́mọ. Ah, ṣé ìwọ yẹn náà máa bá ṣe ẹni rí ẹ tí ò sá sòbí àdá. Ìwọ tó wá ta tó wá parọ́, ìwọ tó gbé odidi kábíyèsí ọba aládé ilẹ̀ Yorùbá tó wá play voice note yẹ, ìwọ yẹn ló máa train Fọlá ó gbé voice note ọkọ ẹ̀ wá. Ìwọ yẹn ló máa sọ̀rọ̀ sí Ìyábọ̀ wípé ó gbé boyfriend díẹ̀ politician kan wá. Ó ń jókòó ọ̀rọ̀ sí Ìyábọ̀, olóń pimp ọmọ ẹ̀, olóń ṣe threesome bá wọn sùn. Ìwọ àti Rónkẹ́ ṣàparaṣẹ́ ẹ̀jọ́ dókò kan náà ṣe ṣe lesbian. Orí pé mi ń dárúkọ àwọn àǹtí ẹ̀, ó ń pe orúkọ àǹtí Lọlá, ó pa àǹtí Lọlá, ó pè wọ́n lórúkọ, ó sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ìyẹn ọmọ tẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ̀ léyàn bí tẹ̀ láṣọ rẹ̀ lára yìí. Bí táǹtí Lọlá bá jókòó sí, ṣerú ẹ̀ lè jókòó síbẹ̀? Àwọn ọmọ buwà tó ń tẹ̀lé ẹ kiri, wọn rọ́rọ̀ gidi bá ẹ sọ ni pé rádaràda ló ń ṣe lórí social media. Àwọn ọmọ buwà tó ń gbé káàkiri, àwọn name dropper tó máa ń parọ́ mọ́ àwọn àǹtí ẹ, cream là ń tà, ojúlóge ìsàlẹ̀ òdá tábíyà wọn rùn tó máa ń gbé sórí péèjì ẹ, wọn ò rọ́rọ̀ bá ẹ sọ. Bó ṣì ló ń ṣe lórí Facebook. Kò yé parọ́, kò yé live fake life. Ìwọ àtọrọ jẹ lásán lásán yìí. Àbí DM yín kọ́nà gbé síta yẹn tẹ́ ń tọrọ ₦2.5 million owó court? Àwa tiẹ̀ sì kọ́kọ́ san owó lọ́ọ̀yà fún ara wa, owó barrister, £4,800 ni mo san for the first barrister tí mo gbé wá court. Ìgbà tí máa dé láti Èkó, ìnáwó ni mo lọ ṣe. Business lè shake, kò sẹ́ni tí business ò lè ṣe. Business tiẹ̀ náà shake ló ṣe gbé ṣọ́ọ̀bù tí ó tàtà jèrè. Rosula ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ẹ̀yin aláìmoore, ingrate. Ó ní iye tí Rosula ná lé ẹ lórí, kí ló fi san? Madam Bola Peters lamẹ́ríkà, ó ní iye tí wọ́n ná fún yín. Ẹ̀yin oníwà rádaràda, ibi tí ẹ bá ti ń jẹlẹ tí ń mọ̀. Ìyálájẹ́ Oòduà, Madam Tóyìn Kọ́ládé, ó gbọ́ bó ṣe sọ̀rọ̀ sí yàmàyàmà. Ṣó ń ṣẹgbẹ́ orí ẹ̀? Oore ló ṣe fún ẹ̀nà tó mú ẹ dọ́dọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà. Kí ló padà ṣe? Ó fẹ́ ṣí nídìí ń bẹ̀, ó fẹ́ lé ni. Ẹ̀yin ọmọ jàgbá alátaṣe rádaràda játijàti, ẹ̀yin onídọ̀tí, ẹ̀yin ẹlẹ́wọ̀n tí Fúnmi Beauty World gbé sí Zone 2 tẹ mú kúnlẹ̀ sí. Ta ló fẹ́ bá ṣẹjọ́? Case wo ló ti win rí? Èyí tó ṣì ń ṣe pẹ̀lú Àjẹ́ Àjókòó Tádé ń bọ́ ló bá dé. Èyí tó ń ṣe pẹ̀lú èmi, tèmi àti ẹ̀ tá a jọ ń lọ, tá a jọ ń bọ̀ pẹ̀lú pólíìsì tó parọ́ tó níwọ̀ ló gbé mi lọ kóòtù, wọ́ sue èmi. Ìwé tó fi sue mi dọ̀la àti ìrì. Ọdún kẹta rèé, a sì tún lọ kóòtù next month. Wọ́n ti gbé fe fún ẹ. Ibi ló wá tó wá parọ́ tó ló ti gba justice. Ó ń dà? Àbí ṣé mo parọ́ mọ́ ẹ? Ẹ̀yin onírọ́ abatẹnijẹ́, ẹ̀yin alágàbàgebè, ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin akíndanidani.
Ẹ̀yin olòṣì rádaràda tẹ́ ẹ̀ láṣọ rẹ̀ lórí ikọ̀, ẹ̀yin aláṣọ kan bàtà kan, tẹ́ ẹ bá odidi àdìmú láàrin tẹ́ ẹ là hoh lẹ padà mú bọ̀ ń bẹ̀. Àwọn Ìyábọ̀ tí wọ́n ń bú yẹn wípé wọ́n dóko, wọ́n pimp ọmọ wọn, ọmọ wọn mà ṣe oríire, ó lọ sí school, ṣe graduation. University wo làkọ́bí ẹ wà? Madam oní gold 80 million níbi tẹ́ ẹ ṣàbí agbádé. Tí n bá kó gold ₦80 million sínú ilé yìí, tọmọ mi dẹ̀ jẹ́ 2.5 oníwèé nínú ìlú yìí, tó dẹ̀ gbọ́dọ̀ lọ sí yunifásitì, máa gbé gold 8 million mi yẹn, máa gbé tà, máa fi sanwó uni ọmọ mi. Mi ní kó lọ máa ṣiṣẹ́ ní Greggs, kó máa yí sausage padà, kó máa faṣẹ́ mọ́ra wọn at the age of 18. Máa ní kó jọ kó níṣó ní school, torí màá fẹ́ kí life ẹ̀ better than titi ẹ̀. Lẹ́yìn olórí burúkú àbí àgbà tí Ìyábọ̀ bá dóko, tó bá ṣaṣẹ́wó, tó bá ṣe threesome, ó fi tọ́mọ nìyà, yóò rí ìgbésí ayé àwọn ọmọ ẹni wọ́n gan. Ó wù ẹ́ kó nírú ẹ̀ lọ́mọ. Ó jèrè aṣẹ́wó tó ṣe náà. Gbogbo obìnrin láṣẹ́wó yẹn ò sí big deal. Wọ́n ń dókó ẹ̀ sí náà. £4.50 náà fi gba pátá nídìí ẹ̀ ní Manchester. Sókè làwa ń sọ. Ìwọ rí skin ní tiẹ̀ bó ṣe rí. Àwọn tí wọ́n bá rìn, ó ń bà wọ́n jẹ́ ni. Ìbàjẹ́ ló ṣe fún wọn. Ó súnmọ́ Farida torí pé ó fẹ́ bàjẹ́ ní first time tó máa kọ́kọ́ lọ sọ́dún ṣọ́ọ̀pù Farida tó máa rí ẹ̀rí láyé ẹ̀ gbà tó lọ sí Nàìjíríà. Yes, tó ní kó wá bò ń ṣe advert. Ó dẹ̀ sọ wípé ó fẹ́ sanwó lé ẹ. Bèbí ọmọ Yíbò yẹn, ó fẹ́ gbé advert fún ẹ, kó bó ń polówó cream, ₦2.5 million ló fẹ́ san fún ẹ. Farida dẹ̀ sọ fún ẹ pé kó lọ gbà á. Gba tó máa wá sórí Facebook, ó parọ́ ni. Lálẹ́ ayé alálùmọ́lẹ̀ ni wọ́n àti Farida ti mọ́ra. Olórí burúkú ààrẹ ẹ̀dẹ̀kẹ̀rẹ́ àrí picture ìwọ àti Farida alálùmọ́lẹ̀. Ó wá ṣèbàjẹ́ ni. Ó wá bá Lizzy Anjorin náà ṣọ̀rẹ́ lórí Facebook, ó ṣèbàjẹ́ ẹ̀ nìyà. Ṣó ló ṣe fún lórí Instagram kó tó dá ẹ lóhùn padà wípé èébú òun ò tọ́ sẹ́nu ẹ, ó jẹ nínú epo òun, ó jẹ nínú ata òun. Yes, ó rún ẹ létí náà. Ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ní Lizzy Anjorin, ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀, kò ń ṣe tó fẹ́ fọwọ́ rọ́ sẹ́yìn náà. So ó fún ẹ lésì ẹ̀. So don't come out and brag that you've pre-warned her. You didn't. You went to go and attack her, and she gave it back to you, back, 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 and put you in your place. You can be friends with her today, that's fine. But you will still come back for her. You don't forgive people. I have never seen anyone to forgive. Òun wà dẹni. Ṣé báwọn ọmọlẹ́yìn ẹ̀ kọ̀ọ̀kan, àwọn màálù ẹ̀ kọ̀ọ̀kan ń ṣe update fún wọn, bu náà, wọ́n bu, wọ́n bọ́kọ̀ ẹ̀. Ó dẹ̀ ló ń sọ̀pọ̀. Ó ṣe mí, òun gbà mí nìwọ̀. Ejò lójú méjì. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń bu náà. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń update fún Ìyábọ̀, wọ́n ń bu náà. Wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń pè láṣẹ́wó lóṣòkì nìkan. Ìwọ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di queen, Ọlọ́run ọba ni ò gbà fún ẹ. Kábíyèsí ò sọ ẹ́ dolórí. Ẹ padà, ẹ padà waste òbò ni from ààfin. Ṣérú yín ló máa sọ̀rọ̀? Irú yín ló máa choose fáwọn ọkọ ẹni tí wọ́n máa bá rìn. Títí glam bá gbọ́, kó sá fún ẹ, ó máa dọ́kù ẹ. Alátaché ni ẹ. Gbogbo ẹnu ni mo fi sọ, ojú mi ni mo fi sọ yìí. Tí glam kó sá fún ẹ, kó sá 440, kó sọ̀rọ̀ ẹ̀ di Usain Bolt, kó run away from you. Irú ẹ kọ́ ló yẹ kó bá ya picture àbí kó bá ṣe fídíò, kó gbé sórí page ẹ. Ó wọ́ ọ̀tẹ̀. Ó rí mi kí n lọ Nàìjíríà rí, kí n lọ máa ṣe kinní mọ́yàn. Àwọn ọmọ wèrè tó ló kó síta, tó ló train, àwọn ọmọ tó ń lè gbójú wọn jáde. Ṣé bó náà wọ flight wá sí London, ó ti ń ṣe night shift. Ah, èmi ò ní sọ̀rọ̀, mi ò ní sọ bí tí mo bá ṣe dé. Wọ́n á tó kàn lára. Àwọn ọlọ́pàá wà nílùú ìlú tó lófin níbí. Kò sí fídíò wọn tí mi ò ní lọ́wọ́. Ṣé báwọn náà ti wọ London, wọ́n ti wá ń ṣe night shift. Ìwé tán fi wá ń ṣe night shift yẹn, àjọ máa mọ̀. Èmi ò kú níwèé ń tèmi, ọmọ ìjọba lèmi. Nàìjíríà kú lèmi ṣì wà báyìí ń sìn. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ẹ̀ lájọ máa ṣe fúnra wa. Kò sí lẹ́tà tá à níjọ kọ fúnra wa. Àní ìdá tí pariwo jù lórí social media. When I'm quiet, you should be worried. When I'm quiet, you should be worried. Do you really think you have a case with anybody?
In your goddamn mind, do you really think you can win any case with anybody? Do you actually really think they will put anybody behind bars for you? It will never happen. This is not a lawless country. Nigeria is not a lawless country. You can manipulate the police all you want. You can tell them lies all you want. For all I care, justice will prevail. Justice will prevail. You have no right to downgrade anyone when you yourself are worthless. You're a worthless piece of shit. You're nothing. It's not that they were done ṣàràbù fún ẹ wípé nothing ní ẹ, pé ò ní nǹkan kan. Ò ní ní fact statement ni. It's a fact. Ò ní, ò láṣọre lórí ìkọ́. Kò ń ṣàwọn léèsì ọ̀pá mẹ́rin, méjì, mẹ́ta tó máa ń join rádaràda mọ́. Ò ní. Kò ń ṣe gold tó lọ ń yá tó ń dá padà. Ò ní. It's a fact. And when a fact is a fact, it is a fact. Kò ń ṣe wípé wọ́n fi ṣàràbù fún ẹ àbọ̀ fi bà ẹ́ jẹ́. Oníbàjẹ́ àpurọ́ mẹ́ni nìwọ. Ó ní bó ṣe fẹ́ da marriage òṣàrú náà. Tẹ lọ create WhatsApp, fake WhatsApp message. Ìwọ yìí, kò sí nǹkan tó lè ṣe. Gbogbo iṣẹ́ ibi tó rán àwọn èèyàn nínú group ẹ, bẹ́ẹ̀ ṣe máa hack page èèyàn, tẹ́ ṣe lọ sanwó hacker, tẹ́ ṣe rán hire killer síyàn from your group, your member. Is that the kind of group you want to flaunt on social media? The group that ruin people's life, that hires hire killer to kill people. Is that the kind of group you head and you come on social media to flaunt and brag that you own a group? That is not a no cyberbullying group. That is what? Nothing. Jọ, kí ni nǹkan tó ti ṣe fún yàn lórí Facebook yìí? Ká ló ti ṣoore fún? T-Glam, you have a charity foundation that you help people. You have a giving heart. I saw what you did with all the money tó ń spray ẹ ní party. Ó pín fáwọn motherless baby home. Táwọn bá lọ sí party, wọ́n máa máa káwọ́ mọ́ra ní gbogbo ọwọ́ wọn, ìka wọn tó gùn bí ọ̀ṣọ́rọ̀ ẹnu ilé.